Mo mọ̀ kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òbí pé ọ̀dẹ̀ òjòbí àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún wa o. Mo sọ fún yín pé lórí ọ̀rọ̀ Trump, oríṣiríṣi ni ó ń jáde. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní àìlèjà ló ń jẹ́ ìta bàbá mi ò dé mi. Àwọn tí Trump ń bá sọ̀rọ̀, wọ́n ti padà fún Trump létí o. Àwọn wo? Lára àwọn agbésùmọ̀mí, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí kan, wọ́n ti fún Trump létí direct lórí ọ̀rọ̀ tó sọ. Àwọn ẹgbẹ́ ISWAP ni o, wọ́n ti fún Trump ní èsì látàrí mọ̀wúmọ̀wú tí ó dún mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ti pe gbogbo ẹgbẹ́ mùsùlùmí, gbogbo mùsùlùmí pé ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀. Ọtún ti fẹ́ fẹ̀sìn dá yín ẹ̀ẹ́dùn tẹ̀lé. Wọ́n ní ẹ wà ní ìrẹ́pọ̀, ìrẹ́pọ̀ yẹn lẹ́wà tó fi ń pa yín. Ẹ ronú bẹ́ẹ̀ ni, torí mi ò mọ ibi tí àwọn ẹgbẹ́ ISWAP tó ti lẹ́nu ọ̀rọ̀ láti máa sọ̀rọ̀ lẹ́yìn agbésùmọ̀mí tẹ̀ ń da ìlú rú. Ẹ tún ní ìgboyà láti sọ̀rọ̀. Ẹ wo àwọn the Islamic State West African Province, ìyẹn ISWAP, bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè US, ìyẹn President Donald Trump, tó sọ látàrí pé òun kó àwọn ọmọ ogun ẹ̀ bọ̀ láti wá kojú sí àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn ẹgbẹ́ ISWAP, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ISWAP, lára àwọn agbésùmọ̀mí, lára àwọn afẹ̀míṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n ti jáde, wọ́n ní ṣe fẹ́ gbọ́, ṣe rí ọ̀rọ̀ tí Trump sọ yẹn, òun kà á kún ọ̀rọ̀ kùbákùgbé. Bẹ́ẹ̀ ni ó ní ó ń gbìyànjú láti jẹ́ kó yé wa pé àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Júù lòun bá tò. Ó ga o. Ẹ wá gbọ́ bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ ISWAP wọ́n fún ààrẹ orílẹ̀-èdè lésì, wọ́n dẹ̀ fẹ̀sùn kọ́ pípé wá ń bí ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ di olùgbàlà Kìrìsìtẹ́nì ni. Wọ́n ní gẹ́gẹ́ báwọn ṣe ń wo ààrẹ orílẹ̀-èdè US, wọ́n ló ń dọ́gbọ́n gbéra ẹ̀ sí olùgbàlà Kìrìsìtẹ́nì, Global Defender of Christians, olùgbàlà Kìrìsìtẹ́nì àti olùkọ̀yà fún àwọn Kìrìsìtẹ́nì. Mo fọ́ o, wọ́n padà fún Trump ní orúkọ, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀ bẹ́ẹ̀, olùkọ̀yà fún àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ẹjá ti gbọ́ nǹkan tí ó tún wí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ ìsọ, wọ́n ní tí Trump bá tẹ̀síwájú láti máa ṣe báyìí lọ, wọ́n ní ó máa ní ìdojúkọ gidigidi láti Washington, nítorí ìjà máa bẹ́ sílẹ̀ ní gbogbo orílẹ̀-èdè adúláwọ̀, láti orí Republic of Congo, Mozambique àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n máa sọ di ìjà ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ di ìjà ẹ̀sìn. Islam said this development fits within what is called the Islamic State movement broader strategy to stretch U.S. military resources within across several regions. Tó túmọ̀ sí pé wọ́n ní ẹ̀yẹ mùsùlùmí, ẹja sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni ẹja sowọ́pọ̀. Àwọn orílẹ̀-èdè mùsùlùmí sìn tó dẹ̀ jẹ́ orílẹ̀-èdè adúláwọ̀, wọ́n kà síta o. Wọ́n ní ẹ̀yin orílẹ̀-èdè bíi àkọ́kọ́ Iran, Syria, Somalia, Afghanistan, pàápàá jùlọ lè ṣáàdì. Ibi tẹ́ ti ṣe mistake nìyẹn, torí àwọn ṣáàdì gan ti ti bọ́dà. Ẹ má gbàgbé pé àwọn ṣáàdì gan ọ̀fẹ́ ní kankan ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní ṣé gbogbo àwọn orílẹ̀-èdè yìí tó jẹ́ pé our area where American force will become overextend if they intervene. Wọ́n ní gbogbo eléyìí tó bá papọ̀ tí gbogbo wọn wà ní ojú kan, wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà ò ní lè rí ọwọ́ gbé. The group also instructed gẹ̀ẹ́dì wọ́n tún pa á láṣẹ. Bẹ́ẹ̀ ni the group also instructed its fighter to avoid public gathering. Wọ́n ní ẹ má máa ṣe àpéjọpọ̀ Kẹ má kóra yín jọ, nítorí ara àwọn kan tí US lè fẹ́ lòrè. Wọ́n ní èmi nìyẹn o, wọ́n ti ṣe, wọ́n pa á láṣẹ fún àwọn mùsùlùmí tó kù bí àwọn ìkà, bí àwọn afẹ̀míṣòfò tó kù bíi tiwọn. Wọ́n ní ẹ limit movement yín, ẹ má máa rìnrìn crayfish kí ẹ má bàa jones, bẹ́ẹ̀ ni kọ́ má bàa fi ọta ìbọn jẹ yín mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ limit lọ ṣe máa máa lo fóònù. Bẹ́ẹ̀ ni nítorí kó má jẹ́ pé àwọn àjọ orílẹ̀-èdè US wọ́n ti ń lo drone láti máa fi wádìí wa o. Ṣètìgbọ́, wọ́n ní similar ìkìlọ̀, similar warning, it said, were issued to other Muslim state branches worldwide. Ṣètìgbọ́, wọ́n ní gbogbo mùsùlùmí, ìlú mùsùlùmí tó wà káàkiri ni àwọn ṣe kìlọ̀kìlọ̀ yìí fún, nítorí tó bá ti dé bójú, ó ti dé bó bámú ni o. Ní tó bá ti ṣẹlẹ̀ sí àwọn, ó ti ṣẹlẹ̀ sí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè. Ẹgbọ́, ṣe lóòótọ́ ni? Ẹ wọ ẹ̀já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni wò ó, kò sí gbogbo atótónu tó lè sọ sórí àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọ́n máa wá láti wá fọ̀ mímọ́ àti àwọn tí ó ṣe agbátẹrù fún yín. Bẹ́ẹ̀ nìkan má jáde o, ó ní ẹ wá gbogbo àwọn afẹ̀míṣòfò in case ààrẹ orílẹ̀-èdè US tí ò bá dá wọn mọ̀, ó ní jẹ́ nǹka fún ẹ o. Ó ní àpẹẹrẹ bí àwọn ISWAP, bí àwọn bókobòko, bí àwọn agbésùmọ̀mí apààyàn, bí àwọn Fúlàní darandaran tàbí sí Fúlàní darandaran, bí àwọn afi ẹ̀sìn jà tó máa parọ́ mọ́ ẹ̀sìn tó máa fi jà, bí àwọn tẹ̀rọ̀tẹ̀rọ̀, bí àwọn agbésùmọ̀mí ajínigbé, bí àwọn tí wọ́n máa ń kàn déédéé pa ènìyàn wọn láwọn pààyàn fún ẹ̀sìn. Wọ́n ní sórí gbogbo àwọn eléyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o, ṣùgbọ́n ọmọ ìyá ni gbogbo wọn. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè, àwọn tẹ́ ẹ máa flush nìyẹn o. Bẹ́ẹ̀ nìkan ni ẹ wò ó, ṣé èèyàn tó nọ́mà kan á dẹ̀ bo imú, abo ẹnu, á dẹ̀ máa sọ̀rọ̀ nínú aṣọ, á máa sọ̀rọ̀ nípa ìrẹ́pọ̀ tí kì í bá ṣe agbésùmọ̀mí mújẹmújẹ tó ṣe ṣùgbọ́n. Bẹ́ẹ̀ nìkan ní gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí láti máa ṣiṣẹ́ láàbì yìí, a jẹ́ pé ọkàn yóò ní balẹ̀ yẹn o. Wọ́n ní ISWAP tún pè, ó tún pé gbogbo mùsùlùmí pé kí wọ́n wà ní ìrẹ́pọ̀. A jẹ́ pé ẹ̀yin mùsùlùmí gan ẹ pẹ̀lú àwọn ìṣòro insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà tó a ò ní rí jù báyìí lọ láti sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀, ṣùgbọ́n àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀ lọ́wọ́. Gbogbo ẹni tó wá láwùjọ ó máa láwùjọ bá ó dàbọ̀.